Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa àwọn ọkùnrin ní Nàìjíríà, torí bẹ́ẹ̀ mo ti wá, tó máa ń fẹ́ ìyàwó púpọ̀, tó máa ń bímọ púpọ̀. Sometimes tí bàbá yẹn bá wà láyé, everything will go good among the kids. Kì í ṣe pé good náà o, wọ́n sì máa ní ìkùnsínú síra wọn, but wọn ò ní sọ síta. They will pretend with each other. But tí matriarch ní ẹ bá kú, ẹ wá rí oríṣiríṣi. That's why tí mo máa fi ń sọ pé I don't like polygamous family. Torí kankan ṣẹlẹ̀ láàárín mi pẹ̀lú àwọn ọmọ bàbá mi náà tó sọ pé èèyàn like àwọn. Tí mo ní, "You already here. I don't want my dad to have so many kids." Ìyẹn yàtọ̀ sí pọ́n ti bí yín pé mi fẹ́ràn yín. I don't have any grudges against anybody. Ẹ ti wà ń bí iná. The only thing ni pé kólúkálùkù kó mọ nǹkan tó ń ṣe. Because we can hide from everybody, each other, but a lè hide ìwà wa from God. God òun ló create wa, ó dẹ̀ rí wa. Because wàhálà táwọn bàbá yẹn máa ń dá sílẹ̀ ńgbà míì, ẹlòmíì ó yẹ kó máa curse wọn ni, because the wàhálà is too much, it's unbearable. A lot of bitterness, a lot of enviness, jealousness, backbiters, innuendos. They carry the fight within their moms, the wives, wọ́n carry it over. They have their favorites. They gang up against some people without doing anything to them. Ẹni tó bá fẹ́ kí àwọn ọmọ ẹ̀ kó máa súre fún tó bá lọ, kó fẹ́ ìyàwó kan, kó dẹ̀ bímọ tí apá rẹ̀ máa ká. There's no prestige ní pé kíyàn máa fẹ́ ìyàwó púpọ̀ or kó máa bímọ púpọ̀. A rí nílùú tá wà yìí, Amẹ́ríkà mo wà yìí, àwọn tó tiẹ̀ lówó tó lè ra gbogbo Nàìjà, wọn ò bímọ tó ẹlòmíì tó yẹ pé they are suffering with their kids lọ ní Nàìjíríà. Ayé àtijọ́, àwọn ọkùnrin máa ń fẹ́yàwó púpọ̀ nítorí oko, torí iṣẹ́ àgbẹ̀, but nísìn kò sí iṣẹ́ àgbẹ̀ much mọ́. And a lot of àwọn obìnrin yẹn fúnra wọn ló ń tọ́jú àwọn ọmọ wọn, àwọn ọkùnrin yẹn ò ń dá sí i. And a lot of obìnrin tó ń fẹ́ àgbàlagbà ńgbà míì tó máa bímọ fún wọn is because of security. A lot of them, they come from nothing. I'm not putting anybody down, but they just want the backbone. Wọ́n fẹ́ ibi tó máa forí wọn pamọ́ sí. Wọ́n fẹ́ ibi tó ti lè jẹun lẹ́ẹ̀mẹ́ta lójúmọ́. Bóyá ibi tó ti ń bọ̀ wọ́n ro jẹ́jẹ́. Because àwọn bàbá yẹn, wọ́n kàn máa bí gbogbo àwọn ọmọ yẹn Johnson. Nísìn, the way you raise the first children tó bá kọ́kọ́ bí, ó yàtọ̀ sí bó ṣe máa raise middle children. Ó yàtọ̀ sí bó ṣe máa raise àwọn kéékèèké tó bí. Not owó ni mo tiẹ̀ sọ sí. What about energy? Bí wọ́n bá ṣe ń dàgbà sí ní energy ẹ̀ máa máa lọ sílẹ̀. Àwọn ọmọ tó ń mú lọ sí school nígbà tó wà young, tó wà younger, ṣó lè mú àwọn ọmọ lọ sí school ní age of 65, kó máa ṣe ṣóṣòṣò tẹ̀lé ọmọ ní 70 years old? I don't know why. Tẹ́ kó máa dá wàhálà sílẹ̀, rògbòdìyàn láàárín àwọn ọmọ yín. Ẹ wá bá ti ń lọ, àwọn ọmọ yẹn wọn ò ní rójú tí ọ̀rọ̀ ara wọn, wọn ò ní rójú tó ẹ̀. Eléyìí ló ń ṣe mí, eléyìí ò ṣe mí, eléyìí ti gba glory mi, eléyìí ti gba àìsíkí mi, eléyìí ò fẹ́ràn mi. And sometimes they depend on each other. Tẹ́ bá ṣe, inú wọn máa bí wọn gbẹ́ pé bàbá yẹn kówó kan sílẹ̀ pé ok, tí bá ti kú, bá mi distribute ẹ̀ fún àwọn ọmọdé yìí. Nǹkan tó tẹ̀ tó wá burú jù ní tó bá fi estate sílẹ̀, ìjà tó wá bẹ̀rẹ̀. I don't know why. I just got fed up pé jẹ́ kí n fi sọ̀rọ̀. There's no prestige ní pé ọkùnrin fẹ́ yàwó púpọ̀. Ayé àtijọ́ ni gbogbo yẹn. Ẹ fẹ́ yàwó tágbára yín ká, ẹ dẹ̀ bímọ tágbára yín ká. Ẹ má dá wàhálà ilẹ̀ fáwọn ọmọ tí ẹ bí sílé ayé, tó yẹ pé àwọn yẹn lọ máa carry over gbogbo wàhálà yẹn, gbogbo bitterness yẹn, ìjà oríṣiríṣi. It's too much.
Ọlọ́run ò ní mú gbogbo wa o, kò dẹ̀ ní fà wá sọ́wọ́ ẹni tó máa mú wa. Bóyá ká ṣe nǹkan tó yẹ pé àní dá wàhálà, àní dá rògbòdìyàn sílẹ̀ sáàárín àwọn ọmọ wa. Wọ́n wá di pé wọ́n máa gbéra wọn lọ sí ilé ẹjọ́, wọ́n máa léra wọn kiri. Àìmọye siblings tó ti para wọn lórí ọ̀rọ̀ ogún. Ogún máa ń fa ogún, ó máa ń fa ogun. Ọlọ́run ò ní mú gbogbo wa o. Kọkùnrin bímọ ìwọ̀nba, kó dẹ̀ rọra bímọ tó jẹ́ pé agbára ẹ̀ ká, tó ní stamina láti tọ́jú. Kó máa wò ó pé tóun bá kú, kí ló máa ṣẹlẹ̀ sáwọn ọmọ wíníwíní tóun bí? Ṣé ìyẹn pé òun máa tún dá wàhálà lẹ̀ sí àárín àwọn tí òun ti bí tó ti dàgbà? Discrimination wá bẹ̀rẹ̀, ìjà wá bẹ̀rẹ̀. Àwọn míì wọ́n á láwọn ò kí ń jà, irọ́ ni. Àwọn míì inú ló fi ń jà pẹ̀lú ra wọn. Wọ́n máa purọ́, wọ́n máa rẹ́rìn-ín, but nǹkan tó wà nínú wọn síra wọn kò dáa rárá. Ọlọ́run ò ní mú gbogbo wa o, kò dẹ̀ ní fà wá sọ́wọ́ ẹni tó máa mú wa. A rí l'Amẹ́ríkà ń bì, àwọn tó lówó rẹpẹtẹ. Àwọn míì tiẹ̀ máa láwọn ò bímọ, àwọn míì máa bí méjì, wọ́n máa bí mẹ́rin. Because àwọn bàbá wa wọ́n ń ronú generational wealth. Wealth yẹn kò tiẹ̀ dín dọ́dọ̀ ọmọ, ká bá sọ pé ó fẹ́ dọ́dọ̀ ọmọ, ọmọ ọmọ àbọ̀ ọmọ ọmọ ọmọ. Ìlú yìí, àìmọye owó táwọn èèyàn ní, owó tí bàbá bàbá wọn fi lẹ̀ fún wọn ló ṣì ń ná dìsìn. Ọlọ́run ò ní mú gbogbo wa o. Kò dẹ̀ ní fà wá sọ́wọ́ ẹni tó máa mú wa. A dẹ̀ ní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. Nǹkan tí a mọ̀, tá a mọ̀, tá a mọ ẹsẹ̀, wọn ò ní béèrè lọ́wọ́ wa. Peace out, ire o.